Mọ́mì tí ò lójú tì ní. Ọlọ́run ọba wọn dẹ̀ gbà fún bàbá mi, bàbá arúgbó yẹn. Báwo ló ṣe gbà náà? Ẹ́ Kódà ìtó fọ́n ní jùlọ ajé nígbà tí pọ́sí ròyìn fún mi.
Oníyà.
Ọlọ́ missionary nǹkan mọ̀ màá wọ́n náà ṣe dọ́gì. Wọ́n lọ ṣe scissors.
Olórí burúkú.
Wọ́n lọ ṣe wheelbarrow. Wọ́n sí ẹ̀yẹn. Arúgbó yẹn.
Ìwà tí bàbá ẹ̀ ò máa láyé.
Wọ́n ní lẹ̀kẹ̀ tí wọ́n ṣẹ́rẹ́rẹ́rẹ́ ni.
Ayé ìwà tí bàbá ẹ̀ máa ti bàjẹ́.
Tí ẹ wá ń kọ́ ọmọ tó yẹ kó bí náà gbà bí yẹn.
Ayé ìwà tí bàbá ẹ̀ máa ti bàjẹ́, ayé yìí ti rún pátápátá.
Wọ́n lọ tún wá ní ríngì tó.
Ayé ẹ ti bàjẹ́.
Ìyá arúgbó.
A dẹ̀ gbọ́tàn bàbá yín náà o.
Ìyá arúgbó.
Mo gbọ́tàn bàbá ẹ o.
Lọ́ ló ṣẹlẹ̀.
Wọ́n ní bàbá ẹ̀, wọ́n ní wọn ò ráyé wa, wọ́n láyé wọn ti bàjẹ́. Wọ́n ní nígbà ayé wọn, wọ́n náà fẹ́ títí tí wọ́n fẹ́ wèrè. Wọ́n fẹ́ abuké, wọ́n fẹ́ arọ.
Wọ́n rape.
Pátákùrí ẹ̀ náà kò síyàwó tó dúró lé wọn o. Kọ́ ló ń jẹ́ kó ṣì rànmọ́ sí wọn nínú gbogbo orí burúkú tó ń bá kiri.
Ìyá yín náà, ìyá ẹ̀ náà ti pẹ̀lú wọn báyìí, ọmọ tí yẹ bá bí àsìn wọn.
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó
Ó ló burú Ó lọ ṣe kiri kòkó sábàrà.
gan. Ìyá mi ò níbi ọ̀kan. Wọn ò dẹ̀ tètè mọ̀ ní o. Káná tètè mọ̀ ní pé kí ni ẹ̀ ti dé báyìí.
Wọ́n lè gbé sínú èmi náà mi tètè já ni.
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó sọ. Ta ló ń gbé súnmọ́ wọ?
Wọ́n wọ 90.
Ìyá tèmi ń gbé súnmọ́ wọ.
Olóko owó bẹ́ẹ̀ ni.
Ìyá tèmi ń gbé súnmọ́ wọ.
Kéde òkè náà ni.
Olóṣì ni ẹ.
Wọ́n kò lulẹ̀.
Olóṣì ni ẹ.
Wọ́n máa kó lulẹ̀.
Wọ́n ti fi sí ìyá mi lọ.
Wọ́n lọ.
Bàbá ẹ ló máa fúnú ilé ìláì fún mi.
Wọ́n lọ.
Bàbá ẹ ló máa fúnú ilé ìláì fún mi.
Bíọ́lá Adékúnlé TV. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Ẹ má forí ògògò wẹ́ta tí òró. Àwa ṣá ni bàbá wọn.
Ẹ gbà mí. Mami. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, báwo ló yẹn ṣe yín? Ẹ gbà, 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 gbà. Mami. Mami. Kí ni nǹkan tó ń ṣe yín báyìí?
Ibà ni, ibà ló ń ṣe mí.
Ibà. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ pẹ̀lẹ́. Mami.
Ọkọ mi.
Mami. Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ṣá?
Bùsọ́lá, kí ló dé kó tó rọrùn eléyìí rò mí? Ibà ló ń ṣe mí. Ibà yẹn ti ń ṣe mí kí n tó máa bọ̀, mo gbé ibà dọ̀dọ̀ yín ni.
Àmọ́ ńgbà tẹ́ mọ̀ pé níbà, ó yẹ kẹ́ ti sọ fún mi ńgbà tẹ́ dé kí n ti gẹ̀ẹ́tì oògùn fún yín.
Àbíamọ ni. Àmọ́ nǹkan tó rò kò mí kò dáa. Níbi ọjọ́ orí mi gbédè yìí. Ṣé o mọ̀ pé tí n bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo dójú tì ẹ́, mo dójú tì ra mi ni.
Ẹ má Ẹ má bínú, mo kàn rẹ́ mọ̀.
Ó mà ṣe o. Ẹ má rororo ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Ìrokúrò ni. Ibi ronú lọ yẹn ti jìnnà jù.
Ẹ má bínú, ẹ jẹ́ ká wọlé kí n lọ gẹ̀ẹ́tì oògùn fún yín.
Ibi tó ronú lọ yẹn ti ó lọ jìnnà.
Ẹ pẹ̀lẹ́. Báwo wá ní báyìí?
Ti balẹ̀.
Ẹ ti sọ fún mi, màá ti gẹ̀ẹ́tì. Màámi. Màámi. Ẹ ṣì ń sùn ń dà ẹ́. Kí ni nǹkan tó ṣe yín?
Ẹ̀sìn kankan.
Kò sí nǹkan kan, ẹ dẹ̀ sùn báyìí.
Ìgbà yẹn lọ, ọkàn ọ̀rẹ́ mi láti inú ni. Mo wá ń bì léraléra. Mo kàn ń bì ní.
So èébì yẹn ò tíì stop?
Ó stop.
Àmọ́ nǹkan tẹ́ ẹ sọ fún mi ni pé malaria ló ń ṣe yín.
Akọ malaria ni.
Ẹ pẹ̀lẹ́.
Ìtọ́ mi yẹn tó tiẹ̀ wá yẹn kò tiẹ̀ yẹ.
Ìtọ́ yín ń kí.
Ó thick.
Ó thick.
Ibi yẹn.
Ẹ pẹ̀lẹ́ màmí, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ sáré lọ bá yín gbómi wá. Mò ń bọ̀, ẹ jẹ́ bá yín gbómi wá. Ẹ pẹ̀lẹ́.
Gbogbo àwọn kinní ló yẹ kó ti arrange nígbà tó wọnú ṣọ́ọ̀bù láàárọ̀ yìí. Báwo ni?
Fine ma.
Kí ló ń kọ?
Àwọn list nǹkan tá a ní ti ní.
Ó better. Ṣé everything ló ṣáà ti kọ?
Bẹ́ẹ̀ni, in fact mo ti kọ àwọn pef tá a need ní.
Ó better. Make sure pé o kọ everything, torí kì í ṣe pé kó wá lọ sí pharmacy kó dé kó wá ní ó sì kọ àwọn nǹkan kan tó rántí kọ o. Make sure pé o kọ everything.
Yes ma.
Ẹ̀hẹ̀n. Tó bá ti wá list gbogbo kinní yẹn tán, ATM ni máa fún ẹ tó máa fi ra gbogbo ọjà tó fẹ́ rà.
Yes ma. Ah, ma, ó dẹ̀ pé fún yín ring o. Bẹ́ẹ̀ni ma.
Ah, Sister Busola.
Hello, Nurse Mary.
Hello, ma.
Báwo ni?
Yes, ma, ẹ káàsán ma, ṣàlàáfíà ni.
Ẹ jọ̀ọ́, ṣé wà round? Yeah, mo need yín ni. Mumsy mi wà lọ́dọ̀ mi, so wọ́n dẹ̀ run temperature, lẹ́yìn yẹn wọ́n tún bì.
Ah, sorry o. All right, ma. Ṣé ilé ọ̀dọ̀ yín náà wà?
Ọ̀dọ̀ mi náà wà. Mo fẹ́ kẹ́ wá bá mi ṣe test fún wọn ni.
No problem. Máa yọjú sí yín láìpẹ́. Máa dọ́dọ̀ yín láìpẹ́.
Okay. Màmá expect yín. Ẹ ṣé gan. Okay.
Ah, wo, ìwọ ń tiẹ̀. Mo fẹ́ sáré jáde. Mo fẹ́ débì kan. Má kúrò ní ṣọ́ọ̀bù. Tí n bá ti dé láti ibi tí mò ń lọ, tí n bá ti dé padà sí ṣọ́ọ̀bù, ìwọ ṣẹ̀ máa lọ síbi tó ti fẹ́ lọ rajà. Kì í ṣe pé kémi kúrò ní ṣọ́ọ̀bù kí wọ́n náà wá fi ṣọ́ọ̀bù lẹ̀ o. Má kúrò ní ṣọ́ọ̀bù o. Mò ń bọ̀ nsìn. Jẹ́ n sáré ṣe kí n mọ bí màá ṣe lọ. Mama, èsì àyẹ̀wò tá a ṣe fún mọ́mì òun ni mo wá fún yín.
Ó dẹ̀ wá yá yín o. Mi ti expect yín rárá lẹ́nu. Ẹ gbà mí. Nurse Mary, ó dàbí pé mix up ti wà. Ẹ sure pé result mo sì ní?
Ah, ah. Èmi náà kì í ṣọmọdé mọ́ lẹ́nu iṣẹ́ yìí. Ah, ah, iṣẹ́ tá a ti ń ṣe láti bí ọdún mélòó sẹ́yìn. Mi ò jẹ́ gbọ́mọ ọba fọ́ṣù. Exact result ohun tá a carry out lára mú mi, exact result nìyẹn.
Jẹ́jẹ́ bẹ́ẹ̀. Bóyá kẹ́ ẹ bá mi wò ó, possible kí mistake wà ńbẹ̀.
Àǹtí, òun náà mo ń sọ fún yín, kò possible kí any mix up wà ńbẹ̀. Èsì àyẹ̀wò tá a ṣe fún mọ́mì òun lélẹ̀, èsì àyẹ̀wò gangan lélẹ̀ tí mọ́mì yìí ni. Ẹ gbà.
Ẹ ṣúọ? Bẹ́ẹ̀ni. Ẹ gbà mí, mo dáre o. Màámi ti lóyún.
Bẹ́ẹ̀ni, mọ́mì yìí ti lóyún.
Ha! Ta ló fẹ́ fún màámi lóyún? Màámi, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because mi ò fẹ́ believe nǹkan tí mò ń rò. Màámi, kí ló ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe jẹ́? Ṣé mò ń ṣe nǹkan tí mò ń rò? Màámi, tí n bá ṣe bèrè lọ́wọ́ yín, mo fẹ́ kẹ́ dá mi. Níbo lẹ ti róyún? Ta ló fún yín lóyún? Màámi, ẹ jọ̀ọ́, ta ló fún yín? Tó bá tiẹ̀ fún yín, ẹ jọ̀ọ́, ṣó yẹ kẹ́ gbà lọ́wọ́ wọn? Nǹkan tí n bá bèrè ní kẹ́ dá mi lóhùn o, kò yé yín. Ta ló fún yín lóyún tó wà nù yín? Màámi, mi máa sọ egun. Nǹkan tẹ́ máa gbọ́ ni mo máa ń sọ. Màámi, ta ló lóyún tó wà nù yín?
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé pàpà? Ṣó fẹ́ pa mí ni? Bùsọ́lá, ṣé nǹkan mi wà nú ẹ̀ ni? Màámi, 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 ṣó fẹ́ pè mí lápèta ni? Tó bá pẹ́ lẹ́ẹ̀kẹta pè pa ni. Kí ló dé tó bí mi? Ṣọ́mọ kékeré ni mí ni? Ah, tó ń bí mi léèrè ta ló fún mi lóyún, ta ló fún mi lóyún? Mi ò mọ̀.
So ẹ lè sẹ́ni tó fún yín lóyún báyìí láì ṣàròbó.
Kí ló fẹ́ ṣe sí tí n bá sọ ẹni tó fún mi? Kí ló fẹ́ ṣe sí o tí n bá sọ ẹni tó fún mi lóyún fún ẹ? Wàá mú káwọn béèrè pé bò ni mo ti rí. Mo hé lójú ọ̀nà ni.
Màámi, tó bá lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ni, Inú ilé yìí ò ní gbà yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kókó ní gbómi kó tún gba ṣọ̀ṣọ̀ díẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò.
Bùsọ́lá, má làágùn jìnnà, má fúnra ẹ ní hypertension. Nǹkan tó ń ro gangan ni. Kò do your worst.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, èmi náà mọ̀ pé ń ṣeré ni. Kápẹ́ńtà yín kò jẹ́ fún yín yọ̀ṣù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bùsọ́lá, fáínánsì, nǹkan tó ń ro ni. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí. Níwọ̀n tó yẹ kó gbàlù kó gbàjó, kó o máa wá bó ṣe máa tí mo ṣe máa ní kẹ́rìn tó wá òkè látọ̀dọ̀ ẹ̀, kí nǹkan má ṣe mí, kó má ṣe ọmọ inú mi, kí n rù láyọ̀ bí mo ṣe rù láyọ̀, kí n sọ láyọ̀, kó máa gbàbúrò ẹ̀ jó. Wọ́n á nàgan apá ò ní tìjú ajá.
Màmí, ọjọ́ tó ń pín tìjú ẹ̀ sí lé rárá.
Mo lọ bomi lẹ́yìn kùlé.
Ẹ̀ sí lé rárá, ẹ̀ ní tìjú yábi ládùúrú èmi yìí, ẹ wá lóyún lé mi, ẹ tún máa lóyún náà. Màmí, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ètò tí wàá jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, màmí.
Bùsọ́lá, kí ló fẹ́ ṣe? Ètò tí wàá jẹ́ bẹ́ẹ̀ yẹn kọ́.
Hello daddy, kí ló dé tẹ́ sọ pé ẹ̀gbọ́n kan tí mò ń sọ? Ṣé wà tẹ̀ wù ẹ́ dà ni? Ṣé ẹ mọ̀? Ok, ẹ sọ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe báyà mi. Ẹ̀yin ọmọ ọ̀ràn tẹ́ dá sílẹ̀ lé, ẹ mọ̀ ọ̀ràn tẹ́ dálẹ̀ lé. Ẹ sọ fún mi pé ẹ mọ̀ báà lè ń sọ̀rọ̀ báyìí náà. Òkúta ẹ̀sìn ẹ̀sìn ẹ̀ ti yọ síta o, àgbàlagbà láìsọmọdé, báà lè máa ń hùwà báyìí náà? Ṣé wọ́n bá mi lójú jẹ́ ni? Ẹ fẹ́ kó tún máa kọ́ máa tìyàn kiri àdúgbò. Èmi ò láìkí kó tẹ̀ ṣe náà. Kò tẹ́ fẹ́ sọ nìyẹn pé ẹ mọ̀ kó tẹ́ ṣe àbí? Kò sí wàhálà, èmi mo fà, kò sí problem, kò sí problem.
Ọmọ, kí ló ṣẹlẹ̀?
Ee, wo ọ̀rẹ́, kò sí ọkọ̀ jàre.
No, now, you cannot tell me because nǹkan kan. There is something. Because I know you too well. Ṣé ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ látànà kó tó dé ni? Mo mọ̀ pé tí ò bá sí kankan kò kí pariwo báyìí. Ó tún wá ń pariwo lélẹ̀. O ò pariwo mọ́rọ̀ ẹ̀ kan àbí ìyàwó. Dad ló ń pariwo mọ́. Because mo gbọ́ lórí fóònù tó ní ẹ̀ ló daddy.
Finance.
Yeah?
Jẹ́ ká kúrò lórí ẹ̀, it's a personal thing. So jẹ́ ká sọ̀rọ̀ lórí business tó tuntun rẹ̀ wá. Báwo ni a ṣe máa ṣe quotation ẹ̀?
Okay.
Ká lè lọ submit àbí kí ló rò? Ká lè ká submit proposal náà.
There's no problem if that's how you want it. Mo ti kọ gbogbo proposal yẹn, ó kàn kù díẹ̀. And I believe by tomorrow or the day after tomorrow, ó máa ready.
Okay. But mo send nǹkan sí lórí WhatsApp nípa profit share yẹn, mi ò fara mọ́ nǹkan tó kọ yẹn o.
Àdèmà lọ submit ẹ̀. Ẹ bó ṣe wà ẹ náà ló ṣe wà. I said 60-40.
Mi ò fara mọ́, mi ò fara mọ́.
But I brought the job.
Ah, gbogbo làákàyè tí mo sọ kalẹ̀, àwọn tá a lọ bá, ìwọ ló mọ̀ wọn.
Ẹ but èmi
Nígbà tó you brought the job, kí ló tó fi you brought the job lọ bá wọn lọ? Ṣé ká kú dàrú?
Ah, I know that.
50-50 ọ̀nà.
Why you always like tó bá ti jọ̀rọ̀ owó bó ṣe máa ń ṣe, I don't just understand.
Mọ́mì, ẹ kú ìjókòó. Báwo dẹ̀ ni, báwo lára? Èmi àti ìyàwó mi jókòó. Ṣẹ́rí, èmi àti ìyàwó mi a foríkorí, a fikùnlukùn, a ó pé á nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ọbẹ̀ kú ti gé ọmọ lọ́wọ́, tá a bá ní ká sọ̀bẹ nù kò dáa, ìjọ tó bá tún fẹ́ lọ ọbẹ̀ ńkọ́, ó ti ṣe nǹkan tó máa ṣe. Ṣebí màmí ẹ̀ ni wọ́n béèrè. Ẹ wò, ẹ má bínú jàre. So nǹkan tó ṣẹlẹ̀ ńlá ò pé ah, ó ti ṣẹlẹ̀, àwọn kan ti ṣẹlẹ̀, ṣùgbọ́n wá rí pé ìtìjú àwa mẹ́rẹ̀ẹ̀rin náà ni, ìtìjú àwa mẹ́rẹ̀ẹ̀rin náà ni, àwọn èèyàn díẹ̀díẹ̀ náà ti máa gbọ́ dípò wọ́n ti máa ẹ máa wò bí òótọ́ ni, bí arọ ni, bí àpò yẹn máa tó ga bí nǹkan kan láàfin wò ó pé òkè kẹ́ ẹ padà sí ọ̀dọ̀ yín. Ah, òun ló mú àbá yẹn wá. Mo nírọ́, nítorí tó bá débẹ̀ náà wá wò pé ah, kò gbóyún lọ, ó ṣe gbóyún padà wá. Èmi wá suggest ká lọ síbi tí wọ́n ti mọ̀ yín rárá, a máa gba three bedroom síbẹ̀, bó jẹ́ duplex lẹ́fẹ̀ẹ́ máa gbà síbẹ̀. Mo ní ọmọ kan, Mary, ó máa wá máa tọ́jú yín. Ṣẹ́gẹ̀ Gbogbo ẹ̀ máa balance. Tẹ bá dẹ̀ ti bímọ tán, bí ẹ bá fẹ́ padà sí bí ó déédéé, kò tẹ bá ti fẹ́ náà déédéé. Bó dẹ̀ wù yín náà pé ẹ fẹ́ kí bàá mi náà máa bọ̀ lọ́dọ̀ yín ní gbogbo àti wà ń bẹ̀, màá ní kó máa bọ̀, kó máa kó bọ̀ àbáyín, because mo yẹn wo ìsìn pé nǹkan tọ́lọ́run bá ti so pọ̀ kí ọ̀kan máa tù ní, torí a ti sọ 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 dẹ̀ ti a dẹ̀ ti parí àti gbà kámú. Nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn.
Màmí, láfikún, kò kí ń ṣe pé ọkọ mi ò nífẹ̀ẹ́ yín o. Èmi àti ẹ̀ náà lájọ sọ̀rọ̀ kó ba dẹ̀ lè dá náà ni. Ṣe rí ilé tẹ̀ ń wò yìí, ilé yín ni, ilé gbogbo wa ni. Àmọ́ nǹkan tá kàn ń rò ní wípé ibi ìbàyẹ̀ ẹ̀ free dáadáa. Ẹ̀ tá àná bá lálejò, a máa wò pé kẹ́ ẹ má tikùn bọ́ta débi pé wọ́n lè máa béèrè pé àá, ṣé ìyá ìyàwó ẹ lóyún ni àbí nǹkan kan. Ńlá ṣe wá foríkorí pé ká tiẹ̀ lọ bá yín wá duplex kan àbí bó tiẹ̀ jẹ́ three bedroom, kẹ́ ẹ tiẹ̀ wá mẹ́ títí tọ́lọ̀ máa fi ṣe tẹ́sẹ̀ máa fi tẹ̀lẹ̀. Tó bá dẹ̀ wá di wípé ẹ wá bímọ tán, Ọlọ́run ṣe yánú, màmí, ẹ wá lè máa padà bọ̀. Ẹ kò kí ń ṣe pé ó fẹ́ lé yín jáde o, kódà ẹnu ẹ̀ ò gbà á, kò possible.
Ẹnu ẹ̀ ò tiẹ̀ gbà. Ọkọ mi, mi ní wá ẹ̀ tì. Ṣé rí ọ̀rọ̀ ìwọ tó dá sí ló jẹ́ ń sọ̀rọ̀ ìnáwó tí ń fẹ́ bá sọ. Ó rí pé mo fọ̀rọ̀ ìgùn láǹkẹ́ ni, torí pé kò lè lè mí bí báyìí. Ẹ wá ní pẹ́pẹ́ sí ẹ bẹ́ẹ̀ bá náà lejò ẹ ṣe màmá ṣàlẹ̀ ẹni ojú bá ń tì náà méjèèjì, ẹ tilẹ̀kùn mọ́ rí o. Tó bá jẹ́ wọ́n lójú bá ń tì, tilẹ̀kùn mọ́ra ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ òun náà ni bẹ́ẹ̀ bá ṣe rí ẹ̀ ṣera yín, kò kàn mí. Èmi kọ́ ló yẹ kẹ́ ẹ bá sọ ìtẹ́ ń bá sọ yìí. Ṣé ń gbọ́ mi? Ìlú kí ìwà kò má nù lórí. Ìlú òde lè wà kápá orò má ka. Tí ọkọ tèmi bá dé, olówó orí mi, alẹ́ ẹlòmí tí ò tiẹ̀ nà lé, àtàlẹ́ àtojúlówó ìyàwó èmi ni ẹ bá sọ. Ṣé ni mo sẹ́dẹ̀ lẹ́dàá ìyá ẹ̀ pé kò tó bẹ́ẹ̀ láti sọ pé kí n jáde kó gbọ́ tìyín kó nígbà tán bí ìyá ẹ̀ tán tí kì í ṣe pé wọ́n bí ìyá ẹ̀ rí, kò lè sọ bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé, mo dúpẹ́. Wo bá mi wá nǹkan tí màá jẹ.
Ẹ lọ wá fún wọn, a ti wọ̀ báyìí.
Ẹ màmí, kí ló ń fẹ́ jẹ wá?
Sórí nǹkan tó wù níjà tí bébì mi, èkuru ni.
Ee, kí lè kórè?
Ẹlẹ́dọ̀ kò lè yí ẹ. Sórí bí mọ́mọ́ náà ṣe máa ń ṣe, wọ́n fi epo, wọ́n fi ata sí gbogbo kìíní yẹn tó máa ń rún báyìí, tó máa ń fata sí bọ́ a máa dé tòkò nìyẹn. Ẹ bá mi mú kí mọ́tò kájọ lọ ra wá.
Ẹ ṣé, mi ò jẹ́ tí tó kù èkuru tó kù mi ò jẹ́ torí wọn ò ní ṣe ata ẹ̀bùn mo ṣe fẹ́. My dear, ìwọ ni kó wá bọ́ sí kitchen, kó bá mi bó ẹ̀wà yẹn kó neat, kó wá ṣe kó po ẹ̀wà yẹn dáadáa. Mi ìfẹ́ kó fà tìkọ̀ torí tó bá fà wọ́n máa fà lọ́nà fún mi. Kó ṣe dáadáa, kó wẹ́, kó túká, kó wá dín ata ẹ̀, kó fi irú wòrò sí i, kó tún wá bá mi wá irú òbèsè rẹ̀ kó bá mi fi sí i, torí tó bá ti ń sè ní kitchen kíta sọ́sọ̀ ẹ̀ kó máa kí n ti máa jẹ ẹ̀kọ́ níbi bó ṣe máa dìá.
Mọ́mì, Ìtẹ̀lẹ̀ sọ yẹn kò dáa.
Sáré ẹ́.
Ẹ lè mọ̀ pé wọ́n ò ṣe é rí kó má kàn lọ sí mọ́mí tí ò lè po láta. Ìyá kó wọn àṣàlẹ̀ gbìn ẹ kàn jẹ́ kára white wá ká wá gbàtà sí. Èmi mọ̀ máa di ata gbogbo irú ìgbésẹ̀ ìbò kí ni èmi máa rà wálé àjọ dín.
Ikú mi ò yá.
Ṣé wèrè ń ṣe ni? Sórí ẹ̀ dàrú, ṣé nǹkan ṣe ni? Yóò lé ìfẹ́ tèmi, ayọ̀ mi àti ẹ̀mí mi yóò lè kú ònú lé ọ̀fẹ́ lọ palẹ̀ fún ọ. Ṣé kò ní dá fún ni?
Ṣọba ìgbàdùn náà mi lọ́wọ́ mi ni òun lọ palẹ̀ fún ọ síta torí pé.
Bó ṣe sọ nìyẹn, nǹkan tí Bùsọ̀lá náà bá mi sọ nìyẹn, ṣùgbọ́n mo sọ ọkùnrin máa pọ̀ pọ̀rọ̀ fún.
Ẹ wo bí o, àwọn èèyàn mọ́rẹ́ ni o. Tí ọba tí gbórí eléyìí ò pé kọ́ mọ̀ pé gbogbo ọjọ́ mi ń ṣe yìí kóun lè lábúrò lẹ́yìn mi.
Bẹ́ẹ̀ ni.
Tí ọba mi yé yóò àgbà ìdùnnú tèmi, ayọ̀ mi, èjìká mi, ẹrù orí mi, súùtì mi, ṣúgà mi, lọ́ọ̀ mi, yóò àgbé lọ́bì kan. Ọlọ́run ní fún wọn ṣe.
Àmín. Ọ̀rọ̀ burúkú ni mo sọ fún Bùsọ̀lá náà.
Kódà kí Bùsọ̀lá bímọ lẹ́ni, kó o bímọ lọ́la, á sì kọ́ mọ́ pọ̀ ni.
Ó bá tán, oríire kan òjò yẹn náà lọ, ìdùnnú ṣubú láyọ̀ ni.
Àbí nǹkan gborí wọn ló lè ọmọ bí.
Ṣé wọn mọ̀ pé àǹfààní tiwọn ni? Bùsọ̀lá náà kò ní àbúrò, iye ọkọ náà kò ní àbúrò, ọ̀n ẹ̀gbọ́n náà àbúrò. Mo ti sọ
Ọmọ méjì ló ní ló ní.
Bí kan bá ń ké, bí kan bá ń ké ń bí gbélé yọ̀ tí ẹsẹ̀ òun ọmọ mu tiẹ̀ mẹ́jọ lajá ní kò wọ búrà. À ń pọ́n mú lé ní àwọn wọ búrà kí wọ́n rà dáadáa.
Ọ̀rọ̀ yìí gan máa ń fọ́ ni. Mo ti sẹ́dẹ̀ yín, mo ní sweetheart mi, ọ̀ní mi, ìdùnnú ayé mi, ojú ọgbẹ́ mi, ojú egbò mi, mo ní kò ní gbà.
Sórí tó wọ́n pè mí láwọn orúkọ ojúmọ́ etí.
Àwọn ojú kìtì náà lẹ̀, ojú ẹ̀ lè tì ní.
Ebi èso náà lẹ̀, ojúmọ́ etí.
Ẹ má tijú mọ́ jàre, bẹ́ẹ̀ ṣe bá ṣe ẹ̀gún máa mórí tèmi gan spark ni. Ẹ wá kẹ́ wá lọ jẹun ni, mo ti ṣe òfúlójú pẹ̀lú ata tó ná ata pa. Tẹ́ bá ti wá Òfúlójú kò dáa.
òfúlójú. Ọ̀dà mọ̀ wò bóyá ní kò ṣe sàràfẹ̀gbẹ́.
Ṣẹ́yìn wá lẹ́gbẹ́ ẹ̀ tó bá ní ṣe sàràfẹ̀gbẹ́ ṣúra kìmí náà lẹ́gbẹ́. Tẹ́ bá ti wájú fún yẹn tán, kẹfẹ́ kan step down ká wá wọnú yàrá. Wàláì.
Ó pa mí o.
Mi lè pa ẹ́ títí ní báyìí, mi lè pa ẹ́. Àjọ máa lora wa gbóni tá a bá 100 years àṣìngún ni. Wàhálà. Ọ̀ọ́ni mi.
Kí n wá yìnbọn lù ọ́.
Ẹ́.
Ah. Yeah. EPP hooray. Yí PPPPPP hooray. Ọmọ lọ́tà ilé ti dé láti school ẹ̀. Ah ah! Nílé ayé yìí kí ẹ grandma ẹ jọba ṣe mo lè rí mà bẹ́ẹ̀ ni mà ẹ ká wọn ẹ kújọ mẹ́ta wọn. Ẹ olóró kan tí wọ́n sọ pé máa fi ń lọ àwọn àgbà sọ fẹ́ fọ̀rọ̀ kan lọ yìí. Ẹ ọ̀rẹ́ àǹtí mi kan ó jáde, ó wá lọ sílé àwọn kan níbi tí ìyá ìyàwó àti bàbá ọkọ tí wọ́n ti ń gbé nǹkan sí nǹkan, tó ti ń tan fíìsà ara wọn wò.
Ọ̀rẹ́ àǹtí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó lọ sílé àwọn kan.
Bẹ́ẹ̀ni.
Ó wá débẹ̀, ó wá rí i pé bàbá ọkọ àti ìyá ìyàwó. Kí ló náà ń ṣe?
Wọ́n gbómi sí omi ara wọn. Ẹ kọ advice mi, ṣé ó dáa? Nígbà tó yẹ pé kí ẹ lọ ṣọ́ àwọn ọmọ yín méjèèjì tẹ wá dé ẹ no, mò ń sọ̀rọ̀ àwọn pípọ̀ yẹn ni o, tẹ wá débẹ̀ tẹ wá lọ yín lọ yín lọ yín máa ẹ wá ẹ advice mi, ṣé èmi pé ìtìjú ńlá ni? Ìtìjú burúkú ni kí èèyàn lọ sílé àná ẹ̀ kó wá lọ máa ṣe ṣùkẹ́ṣùkẹ́ pẹ̀lú àná pẹ̀lú àná. Mà ẹ advice mi, mà ẹ advice mi, ẹ jọ ẹ̀yin ló ń lọ yín lọ yín, ẹ̀yin ọmọ inú ẹ̀mí kẹ́ ẹ lọ sọ ọ̀tọ̀ nìkan tẹ́ ẹ lọ ṣe, ẹ lọ yín lọ yín lọ yín fún kan tẹ́ ṣe ọlọ́run yín lọ yín. Ah! Láì ṣe gbà wà ní Ohio.
Yeah, Bọ́lájí, kí ni nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ilẹ̀ báyìí? Nǹkan tí àwọn òbí wa dá sí wa lọ́rùn yìí o, ó ti ojú ó sú èmi o. Ah, tó bá sọ pé nǹkan tó ń tìyàn lójú jolè lọ́wà, kódà mo ṣe gbá ọ̀rọ̀ Yorùbá ni o, nǹkan tó ń tìyàn lójú jolè lọ lélẹ̀ o. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Àwọn dẹ̀ ní náà fẹ́ bímọ. Ah, lẹ́yìn tó ti bí wa ta ti ga wa ló yẹ ká bímọ. Bó tó ń ṣe yìí kọ́ lọ ń ṣàánú mi, kò tiẹ̀ yé mi o. Tó ẹ̀ mo ṣe pè ẹ́ pé kí ni nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ dádì àti mọ́mì, kí ni nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ wọn tó ti sú èmi.
Máa gbọ́rọ̀ burúkú tó ń jáde lẹ́nu àgọ́ ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan míì nísìn, wàá ti máa fẹ́ fún èmi lé lórí ilé o, èmi ní kinní kan. Jọ ṣé lèyí tó ṣẹlẹ̀, ṣé olórí ilé ò mọ what next ni? Ṣebí daddy ẹ ló ṣẹ̀ ẹ́? Ó yẹ kó sọ kí daddy máa lọ nàá.
Bí mọ́mí dẹ̀ ṣe wà yẹn, tó bá di wípé oyún yẹn bẹ̀rẹ̀ sí yọ báyìí, mo ti ẹ̀ kí ni àwọn ará àdúgbò àti máa notice. Tó bá tún wá yọ tán jọ, ojú wo ló fẹ́ kó máa fi wò mí káàkiri? Wọ́n máa ní máa wo ìyá ẹ̀ nìyẹn o, ìyá ẹ̀ ló lóyún ẹyẹ o, bàbá ọkọ ẹ̀ òun ló fún ìyá ẹ̀ lóyún. Ṣé kò yẹ kó ti lé daddy pé kán máa lọ náà? Dẹ̀ ń fojú sọ, à ń fi gbogbo ẹ̀ sọ, wọ́n dẹ̀ ṣe pé àwọn ò tiẹ̀ mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀, jẹ́ kán máa lọ náà.
Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, jọ àwọn mi kò dáhùn. Ṣé popsi mi ló ní kán máa lọ?
Kò ń ṣe popsi ẹ, ẹnì kejì wọn ni.
Mummy ẹ̀ ń kọ́?
Jọ, kí ni ti mummy inú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Òun náà ni mo béèrè, ṣáwọn ṣì máa wà ń bí?
Mummy máa wà ń bí báyìí, of course.
Tóyún náà bá yọ ńkọ́?
Tó bá jẹ́ tìyẹn ni, mummy mi ò níbi nǹkan tó ń lọ o, because wọ́n ti dàgbà, kò sẹ́ni tó máa take care àwọn lèmi ní máa bá wọn ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ. Bóyá wọ́n fẹ́ lọ sí hospital, wọ́n fẹ́ ṣe kinní kan, èmi ní máa gbé wọn lọ. So mummy ò níbi kankan tó ń lọ.
Ọlọ́jọ̀jọ̀, ọlọ́jọ̀jọ̀, ojú ò tí orí òpè rárá, orí ìwà àtijọ́ ẹ̀ òpè rárá rárá. Ó lè sọ̀kan fún ẹ, jẹ́ ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ, nígbà tí èmi bá popsi mi sọ̀rọ̀, tí wọ́n bá mọ̀ọ́sí ẹ̀ sọ̀rọ̀, nínú àwọn ìwádìí tí a jọ ṣe, ṣé mọ̀ọ́sí ẹ̀ sọ pé wọ́n rape àwọn ni?
Máa gbọ́rọ̀ orí burúkú tó ń jáde lẹ́nu. Kí ló tó máa ń ṣe bí ẹni tí ò gbọ́ báyìí?
Ìyẹn kì í Má bínú já tó má dá sí rọ̀. Sórí ìkejì ni wípé inú yàrá mummy ẹ̀ náà ti ń ṣe. Popsi sọ̀rọ̀ fún mi gan-an, mummy ẹ̀ wọ́n gùdù ń dọ́jú lórí.
Ìtumọ̀ O ò gbádùn.
Wọ́n ń ṣe
Ìwọ àti bàbá ẹ̀ gbádùn, orí yìí ti yí.
Ilẹ̀kẹ̀ tó lọ́wọ́ àǹdí mummy ẹ̀, ó tó ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Aláàfin.
Ṣé o ti rí ibi tí wọ́n ti gbádùn? Tó bá jẹ́ pé ọkọ alálùbáríkà, ọkọ gidi ni jọ, ṣé ọkọ gidi á mọye ilẹ̀kẹ̀ tó wà nídìí ìyàwó ẹ̀? Kí ló wọ débẹ̀?
Popsi mi ló sọ fún mi o.
Kò ní dáa fún wọn àti bàbá ẹ̀ tó sọ fún ẹ. Kò ní dáa fún wọn àti bàbá ẹ̀ tó sọ fún ẹ. Ayé ìwọ àti bàbá ẹ̀ máa bàjẹ́. Torí burúkú ni wọn àti bàbá ẹ̀. Ayé yìí ti bàjẹ́.
Mummy tí ò lójú tì ní Ọlọ́run ọba, wọn dẹ̀ gbà fún bàbá mi, bàbá arúgbó yẹn. Báwo ló ṣe gbà náà? Ẹ Kódà ìtó fọ́n ní jùlọ ajé nígbà tí popsi ròyìn fún mi.
Oníyà.
Ọlọ́ missionary nǹkan mọ̀ màá, wọ́n náà ṣe doggy, wọ́n lọ ṣe scissors, wọ́n lọ ṣe wheelbarrow, wọ́n sí ẹ̀yẹn arúgbó yẹn.
Ìwọ àti bàbá ẹ̀ ò máa láyé.
Wọ́n ní lẹ́kẹ̀ẹ́ tí wọ́n ṣẹ́rẹ́rẹ́rẹ́ ni.
Ayé ìwọ àti bàbá ẹ̀ máa ti bàjẹ́.
Tí ẹ wá ń kọ́ ọmọ tó yẹ kó bí náà gbà bí yẹn.
Ayé ìwọ àti bàbá ẹ̀ máa ti bàjẹ́, ayé yìí ti rún pátápátá.
Wọ́n lọ tún wá ní ríngì tó.
Ayé ẹ ti bàjẹ́.
Ìyá arúgbó.
A dẹ̀ gbọ́tàn bàbá yín náà o.
Ìyá arúgbó.
Mo gbọ́tàn bàbá ẹ o.
Lọ́ ló ṣẹlẹ̀?
Wọ́n ní bàbá ẹ, wọ́n ní wọn ò ráyé wa, wọ́n láyé wọn ti bàjẹ́. Wọ́n ní nígbà ayé wọn, wọ́n náà fẹ́ títí tí wọ́n fẹ́ wèrè. Wọ́n fẹ́ abuké, wọ́n fẹ́ arọ.
Wọ́n rape.
Pátákùrí ẹ̀ náà kò síyàwó tó dúró lé wọn o. Kọ́ ló ń jẹ́ kó sì rànmọ́ sí wọn nínú gbogbo orí burúkú tó ń bá kiri.
Ìyá yín náà, ìyá ẹ náà ti pẹ̀lú wọn báyìí, ọmọ tí yẹ bá bí àsìn wọn.
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tí kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tí gan.
Olóburú Ó lọ ṣe kiri kókó sáfárá.
Ìyá mi ò níbi ọ̀kan. Wọn ò dẹ̀ tètè mọ̀ ní o. Káná tètè mọ̀ ní pé kí ni ẹ̀ ti dé báyìí.
Wọ́n lè gbé sínú èmi náà, mi tètè já ni.
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó sọ. Ta ló ń gbé súnmọ́ wọ?
Wọ́n wọ 90.
Ìyá tèmi ń gbé súnmọ́ wọ.
Olóko owó bẹ́ẹ̀ ni.
Ìyá tèmi ń gbé súnmọ́ wọ.
Ọ̀kẹ́dì òkè náà ni.
Olóṣì ni ẹ.
Wọ́n kò lulẹ̀.
Olóṣì ni ẹ.
Wọ́n máa kó Wọ́n lọ.
Wọ́n ti fi sí ìyá mi lọ. Bàbá ẹ̀ ló máa fínú ilé ìlẹ̀ fún mi.
Wọ́n lọ.
Bàbá ẹ̀ ló máa fínú ilé ìlẹ̀ fún mi. Tí ò bá wá wọ ìwọ àti bàbá ẹ̀ mọ́jọ kó ibùkún ní kúrò mi báyìí.
Wọ́n àti ìyá ló máa kó ẹ bá mi kọ́ bí ẹ rú búlọ́ọ̀kì.
Lọ síbo. Olóṣì, ṣé nǹkan tó wọ ẹgbẹ́ nǹkan rè?
Ó ṣe.
Ẹni ń sínwín. Ṣé nǹkan tó kọ́ rè? Wèrè tí bàjẹ́ pé mo kàn ń rotọ́ lọ́hùn ni pé àwọn nǹkan tó lè ṣẹlẹ̀. Èèyàn á jókòó sínú bíbá yìí.
Ó ṣe lọ
Ẹni ń sínwín.
Sáìkà! Sí ọ̀gá.
Olóṣì, ojú mọ̀lá hypertension. Ọmọ òun lọ.
Ayé bàbá ẹ ti bàjẹ́.
Bíbá iná ni wáyé tí wàá pick up báyìí. Àmọ́ ilé yìí ò jọ bí téèyàn wà báyìí. Àmọ́ ilé iná júwe fún mi. Mi mọ reason tí ò fi pick number ẹ̀. Ẹ hello, bọ̀bọ̀ wá, ṣé wàá pa? Ẹ jọ̀ọ́, ẹ bọ̀bọ̀ architect kan ni mò ń béèrè ládùúgbò yìí. Ọmọlá lórúkọ ẹ̀, wọ́n ló popular gan. Ó dẹ̀ fi ibì kan júwe fún mi, but I'm very sure pé ìbáyìí ló máa jẹ́. Mo dẹ̀ ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, he's not picking.
Àǹtí, ṣé yóò tiẹ̀ ní tìjú ni? Ẹ concept of ìtìjú, ṣé kò sí ilé ayé yín ní ìgbà tó ń ta ìtìjú? Ṣé ẹ̀ sí lé ni?
Mix up ti wà o, máa gbọ́ nǹkan tí mò ń sọ, ṣé ò gbọ́ yóò bá ni? Mo ń béèrè Ọmọlá.
Ẹ̀yin kọ́ lẹ fẹ́ aláyé kíkí kan báyìí tí wọ́n dúdú kan báyìí ni? Ẹ̀yin kọ́ ni daddy tí wọ́n gbómi sí kíní mummy yín ni? Ẹ̀yin ni, ah, oh my God, ẹ̀yin ni.
So ẹ wá ń bọ́ta ní ọ̀sán gangan, irú yín, irú yín. Ah, ó yẹ kí ẹ lọ máa wọ àwọn dábòlẹ̀ tó yẹ pé net ló wà wájú ojú yín, ojú yín nìkan ló wà máa rí. Concept of ìtìjú kò tiẹ̀ sí ayé yín rárá rárá. Ẹ tiẹ̀ ní ìtìjú kékeré kankan. Ẹ wo, ẹ lọ ṣe fún mọ́mí yín àti pé ó yẹ kúrò. Ibi tẹ́ ẹ lọ yẹn, ibi tẹ́ ẹ lọ yẹn tó bá tún padà sí sáré ẹ, kó má yẹ pé ẹni tí ó bá ní tìjú àwọn máa help ẹ ló kò ní tìjú. Ẹ máa padà sẹ́yìn. First junction tẹ́ ọkọ rí yẹn, ilé yẹ́lò yẹn gangan lẹ̀ ń lọ. Ó ti yẹ yín bẹ̀ yẹn. Àǹtí mi, ẹ lọ ra ìtìjú lọ́jà. Mo advice yín gan, dókítà ni mí. Ẹ lọ ra ìtìjú lọ́jà, 250 lọ́tà, kò wọ́n rárá. Ó yẹ wọnú mọ́tò yín kẹ́ ẹ máa lọ. Ẹ padà sínú mọ́tò. Ẹ àti tí mọ́mí wọn ṣe, tí mọ́mí wọn ṣe ẹ dáàdi ọkọ wọn lè rè ẹ àti yàrá. Ẹ lọ ra ìtìjú lọ́jà. Ẹ jẹjẹrẹ, ẹ lọ rà. Mo advice yín. Ó tún rìn, kò tún wáyọ tó bo gbogbo ẹsẹ̀ sódà wọ̀ ní mẹ́pọ̀ òun ni.
Sọpọ̀ gan ní orúkọ ayé rò náà tí rí gbọ́n adé fún ọ̀sẹ̀sẹ̀ gbòòrò nígbà tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wọ́kọ̀lé ayé. Ìbá ń de jàǹgàtó jàǹgàtó ọ̀nà bá lẹ́sàn lọ́yà torí ẹni tó sàn ṣe. Bẹ́rù bá bímọ fúnra ara rẹ̀ ní bí. Bágùntàn bá lóyún fúnra ara rẹ̀ ní bí. Èyí tó ní iná wọlọ́njọ́ bí o. Ẹ̀yin tẹ́ láyé ẹ̀jọ́ bí. Kí ló dùn káyọ̀ tó kíjó bíjó káyọ̀ ọ̀báyọ̀ o.
Ọ̀ní.
Ń bọ̀. Ọ̀yà mu kọ́ máa jẹ́.
Bébí mi fi sí mi lẹ́nu náà.
Gbà dání, ó gbé dání ní ìwé bí wọ́n ṣe kọ́ sínú ìwé tí mo ti kọ́ jáde tí mo ṣe nù, ó gbé dání. Àwọn ní má gbé síyàn lẹ́nu. Mo ń gbé ṣé kí n gbé ìwọ. Ngbà. Kí ni? Mọ́kọ̀.
Ó kọ́ ọ.
Mọ̀mọ́.
Ah! Oh, baby, why?
Ngbà. Pèsè. Ẹni tí ní ọ̀bá dùn sí, níjọ́ kò mọ̀ kí wọ́n má wà. Sórí bọ́ tí ń fọwọ́ ra mi lórí, ó tún lóyún mi o. Nǹkan ṣe mí àjẹ́.
BJ. BJ. Kí ló ń ṣe ń bíbá yìí? Mo ti ń dúró díẹ̀ pé àkó wọlé ká tiẹ̀ sùn.
Àbá àwọn méjì sọ̀rọ̀. Kódà àgbà tó wà lórí ẹ̀ṣẹ̀ wọn ní rọ́. Kódà ẹ̀yin méjì ẹ ká wá lé kan gbà fún yín lọ́nà tó jìn ẹ̀yin rọ́. Inú àní kíní o, ní ìmọ̀ báyìí fẹ́ ṣe o. Kí ni solution tá a fẹ́ wá báyìí?
Àwa gan tá jẹ́ ọkọ àtìyàwó gan, a try láti jọjọ ya àròyún ni. Ká wá gbọ́ wípé bàbá ọkọ mi àti ìyá mi wọ́n fúnra wọn lóyún. Mo dẹ̀ tí ò tún pé mọ́mì sẹ́gbẹ̀ẹ́, mo tún bá wọn sọ ní bàbá, mo bá wọn sọ ní kọ̀ọ̀kan kán tiẹ̀ máa lọ, kán lọ fẹ̀sí ara wọn mọ́ sílé. Wọ́n ní pẹ́pẹ́ sí o, ilé ọkọ àwọn náà wọ́n máa wà wọn. Wọ́n dẹ̀ ń sọ bíi wípé ọkọ wọn bíi pé dádì ẹ̀ ló kọ́lé. Torí kò yé mi mímọ́ báwọn méjì bóun ṣe ní, bóun ṣe lójú tì.
Tó wá dùn mí jù mo sí ẹ gangan ní ọ̀lẹ́jú tì í. Oríṣi rẹ̀ nígbà tí oyún bá ń yọ tó ń yọ, ta ló fẹ́ sọ pé fún àwọn lóyún nílé ọmọ wọn?
Máa gbọ́rọ̀ burúkú lẹ́nu Ọ̀rọ̀ burúkú lòun sọ jáde lẹ́nu jáde.
Irọ́ mo kàn ní kí n sọ.
Ṣé dáàdì tiẹ̀ lójú tì ní? Ṣé wọ́n lójú tì? Tó máa lójú tì, wọ́n á yọ kínní wọn, wọ́n á yọ sí ìyá mi débi pé wọ́n fúnra wọn lóyún.
Ẹ òun lè sá lọ, bàbá lè sá lọ.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ burúkú ni ẹ́.
Ìyẹn tiẹ̀ wá dùn mí. Sórí tó dùn mí jù ni pé wọn kì í mọ̀ sí mi, oṣù 3 ló ti gbé mi lẹ̀ tó dájú bí abẹ́ àmọ́ ó ti pè mí. Báwo ló ṣe mí?
Wípé bàbá ẹ ọgbọ́n ìfilẹ̀ nìyẹn o, sórí bóyá ṣe wọ́n ní ó ti kí ìyá ìyàwó ẹ mọ́lẹ̀ o, sórí pé kò sórí lórí burúkú oníkiri mọ́ ká. Obìnrin jealous tó yẹn ni.
Mọ̀mísí ẹ ti gbọ́.
Ó ti gbọ́ o.
Definitely gbogbo nǹkan táwọn òpá ń bò gbọ̀ngbọ̀n ará àdúgbò ló ti gbọ́ pátápátá báyìí.
Bàbá ẹ tó wà lé Haúsá ò ní pẹ́ gbọ́. Ìyẹn ló máa burú jù.
Má lọ bẹ̀ yẹn o, don't go there o. Ó mọ̀ pé dádì, gbogbo àwọn tó bá ti ń ṣiṣẹ́ sójà báyìí, abẹ́rẹ́ burúkú tán ti gún wọn yẹn, tí dádì bá dé, wọ́n máa bù wá jẹ ní o.
Èmi ò lè súnlé.
Máa gbọ́rọ̀, o ò ní sílé, so èmi ni kán wá bù jẹ. Ẹ́ àbí mi ni mo ṣẹ̀? Ṣèbí dádì àti mọ́ mi àwọn náà ṣe nǹkan burúkú, ó ṣe wá jáwọ́ ọmọ ló fẹ́ máa hunt.
Ẹ ìwọ lọmọ wọn wo jáde fi gbogbo ẹ lẹ̀. Nǹkan tèmi kọ̀ rò nígbà láti bá ìkíní sọ ká pákìjì sọ tọ́ṣà ìyá rí pé lóhun tó ibi làwọn máa gbé, àwọn nífẹ̀ẹ́ ara wọn, ilé ọkọ àwọn náà máa gbé, ìyàwó náà lọ bí ọkàn ibi táwọn máa bí ó jẹjẹ ara fi wọ́n lẹ̀. Àwọn ló ní ìtìjú tó pọ̀, àwa náà kọ́ máa ṣe kúmọ̀kì máa tó èsì mò rí lọ ní dúró máa gbé ọkàn dé pé mo fẹ́ sọ lálọ́ mi sì mí ní lọ ló máa fi bímọ. Ìtìgbọ́ gbogbo kìíní ẹ̀ náà kí a máa ní ká sòtọ́ sí tó tọrọ wa lápòjú tà méjì.
Lọ́nà wo?
Ó ṣe èmi rèé, mo yìí sọ ogun dáadáa ní irúgbà tí mo wà ní bàbá mi wà ní èjì náà tí bímọ tó márùn-ún. Ẹ ìwọ náà dẹ̀ rí receiver báyìí jù náà ló ń gbà.
Pẹ̀lẹ́.
Olóyún òní kankan.
Pẹ̀lẹ́ giver.
Nǹkan tó yẹ kó ṣe ni màmá ń gbà. Ṣé pàṣẹ jẹ kan wà tó yẹ pé màmá ló lọ jẹ tó yẹ kó jẹ tó kò yé mi káàtì ẹ̀bí kan ẹ gbogbo tó yẹ kó ṣe ìyá màmá ló ń ṣe.
Torí pé o ò lágbèkalẹ̀ ọ̀rọ̀ náà nìkan ṣe pé o ò lọ́pọlọ, o ò kàn lágbèkalẹ̀ ni. Bóyá kí n kú fún ẹ ní mọ́ ìmì àbí kí n fún ẹ ní màmá, ṣebí màmá nìkan ló lè gbóyún, èmi ò dẹ̀ lè ronú ní.
Wàá jẹ́ kán bí tinú wọn náà.
Bóyá kí n fún ẹ kí wọ́n náà, àṣẹ bàbá ẹ ti ń jẹ kí wọ́n náà jẹ, bàbá ẹ ti ń jẹ kí wọ́n náà jẹ, kán lè bí fún ẹ, kán lè bí fún ẹ. Ó ponú ní ẹ torí pé o ò lọ́rọ̀ gidi lẹ́nu, o ò lọ́rọ̀ gidi lẹ́nu, wọ́n máa ṣe bí wèrè, wọ́n máa ṣe bí wèrè kí wọ́n bí wọ́n láìkì dọ́gì, ó ò lè ṣe dọ́gì fẹ́ mi.
Sísọ́ọ̀sì máa ṣe fún wọn.
Ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ?
Sísọ́ọ̀sì máa lò
Mo ti wádìí ẹ dáadáa, wọ́n ní kí ní ẹ̀ ò lè dán wọn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò dẹ̀ sígbà tí mi náà ṣe swipe Tí mi ò fi ní swipe ọ̀dọ̀ bàbá ẹ̀, swipe bàbá ẹ̀ fún mi, swipe bàbá ẹ̀ fún mi.
jáde.
Ẹ ìwọ mú mọ́ mi kẹ́mi mú bàbá ẹ̀.
Èmi àti ẹ̀wà jáde.
Wọn ò bí lè dà, ó ò lè lọ sẹ́ni wíẹ̀.
Mọ́mí ti gbó.
Bẹ́ẹ̀ni òṣì lọ́jà resolution ní ká wá.
Nǹkan tí mi rò pa máa ṣe ibi tọ́rọ̀ dẹ̀ dé ká fi wọ́n lẹ̀.
Ká fi wọ́n lẹ̀ síbi.
Ká gbà tìjú àwọn gan ni ìtìjú wọn pọ̀ táwọn ọ̀dẹ̀ ti ní tìjú ká lọ́ máa ní ìtìjú jáde. Àwọn gangan ló lè kọ́ máa tìjú. Jọ ìtì mọ́mí ẹ̀jẹ̀ ló fọ́ níjú wọn ní tìjú rárá.
Gbẹ́nu òṣì sọ́jà, ṣé bàbá tiẹ̀ ní tìjú?
Kí ló kàn?
Wọ́n ní tìjú nù, òun náà yọ nọ́ọ̀sì wèrè kiri.
Wọn ò lè tètè mọ̀ páwọn ló rún wọn.
Wọn lè mọ̀ pé àwọn náà ń rún wọn.
Nígbà tó sọ pé mọ́mí ẹ̀ ń gbàdọ́gì.
Ẹ mo ní mo ti wà lọ́dọ̀ Bùsọ́lá. Èmi náà ní àwọn nǹkan tí mo fẹ́ bá sọ ni. Mo ní kí n bèèrè lọ́wọ́ ìbóyá òun náà máa ṣe because ó ní ìdẹ̀, so ọ̀dọ̀ ẹni mo wà ń sìn. Òun náà ló dé. Jẹ́ kí n pè é padà ṣùgbọ́n. All right then.
Alẹ́ wọn bá sọ̀rọ̀.
Queen Dami ni o. Queen Dami ni. Lórí ọ̀rọ̀ àjọ tí mo sọ náà ni.
Àjọ.
No.
Mo sọ fún ẹ lórí fóònù ní mi ò ní interest. 500,000 per month tó dẹ̀ mọ́ iye àjọ tó wà lọ́wọ́ mi. Ah, babe, I no dey do.
But the last time tí mi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀, ó sọ fún mi pé o need láti restock àwọn ọjà kan. But you need money. Títorí ẹ̀ gan ni mo ṣe fẹ́ coordinate àjọ yìí. 500,000 times 10, that is ₦5 million. Do you understand? Eléyìí to go a long way. Àbí kí ló rí sí?
You are right. Àmọ́ condition kan ni o.
What is that?
If only tó bá lè fún mi ní number one or number two.
Ah, ah, ó fọ́ ní ṣá. Kó béèrè number one, máa fún ẹ. Kó béèrè number two, máa fún ẹ. Ó kì í jẹ́ àjọ náà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, we are good to go.
That's fine. And another thing ni pé kí ló ń ṣe sọ́rọ̀ mummy àti daddy? Bó ló bọ́rọ̀ wọn dé báyìí?
Ṣorí ibi tó dé yẹn, tí n bá rántí ọ̀rọ̀ mọ̀mísí mi àti bàbá ọkọ mi, ọ̀rọ̀ tó máa ń gbomijé lójú mi, mo máa ń dá sunkún nílé mi.
Really?
Bàbá ń bá rí ẹni wípé mọ̀mísí mi ń bá mi ṣorogún nílé ọkọ mi. Ṣó gbọ́ rí?
Really?
Mi ò mẹ́ni tí mo fẹ́ sọ̀rọ̀ mi fún because mo mọ̀ pé àwọn èèyàn gan fi mí ṣe yẹ̀yẹ́. Kí n tó wá ẹ̀ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ ara mi kí n wá sọ pé mo fẹ́ lọ fi lọ àwọn neighbors wa jọ̀ṣọ́ mọ nǹkan tán ti máa sọ lẹ́yìn. Mummy dojú tì mí. Ó nígbà míì nínú ilé yìí tí n bá kọrin, mummy máa sọ pé èmi ò mọ̀ rìn o. Tí wọ́n sọ pé mo fẹ́ jẹun, mummy náà fẹ́ jẹ. Tí n bá jókòó síbà, wọ́n lè níbi tí mo jókòó sí yẹn làwọn fẹ́ sùn sí. Má gbà mí. Ṣé wọn ní ìyá ni mo ní ìyá ni?
Mo dẹ̀ ti bọ́kọ mi sọ, mo ní kó jẹ́ kó lórí burúkú bàbá ìyẹn kó máa lọ, torí àwọn ní rúdúrúdú àwọn náà dá gbogbo wàhálà tó wà nílẹ̀ ilẹ̀. Ó ní bàbá òun ò lè lọ síbi kan, kí mọ́mí náà lọ, mọ́mí náà wọn ò lọ. Kí ló dé gangan náà? Ó ti sú mi.
Ó ní kí n pẹnu dé. Láì ṣe pé wọ́n jọ fẹ́ ìwà àti mọ́mì sínú ilé kan náà.
Ṣé mi o?
Tọ́nà ń bẹ ṣorogún báyìí. Ẹ jẹ́ káwọn méjèèjì máa lọ náà, kọ́ lọ gbálẹ̀ náà.
Mo ti sọ fọ́kọ mi kó jẹ́ kó máa lọ, kí dáàdì ẹ̀ tiẹ̀ máa kó sí lọ. Ó ní bàbá òun ò lọ síbi kankan òun. Ó ní wọn lè lọ síbi kankan. Ṣé màdé wàá ti torí pé ìyá ní tí màdé wàá fi lé ọkọ mi lẹ̀? Mi mọ́, wọ́n fẹ́ bá mi láyé jẹ́.
So ó fẹ́ kí mọ́mísì tiẹ̀ máa lọ, kí pọ́psì tiẹ̀ dúró.
Nǹkan tó sọ náà ni pé bóyá tí ìyá tèmi bá ti lọ, bàbá òun náà máa lọ. Bàbá yóò dẹ̀ lójú tì ní ọkùnrin for that matter. Wọ́n nílé tí wọ́n bẹ̀ o. Wọ́n wá kó ìburúkú wọn, ọ̀dọ́ ọmọ wọn náà fẹ́ kú. Ṣé tó bá kú ìgbà ṣé ìgbà la máa sin wọ́n sí ni?
Baby girl, jẹ́ káwọn méjèèjì máa lọ. Kọ́ máa lọ náà. Ẹ́ wo, jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ. Yorùbá sọ nǹkan kan, wọ́n ní tó bá kọ iwájú sí ẹ kò ta. Tó bá kọ ẹ̀yìn sí ẹ kò ta. Baby girl, tó bá kọ ìwọ nìkan, wá tẹ́rù ara ẹ̀ pa ni o. You have to do something about it. Do something about this. Anyway, oúnjẹ tó bá mi gbé kaná, ebi ń pa èmi o.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Mo ṣe dá ata sórí iná ni mo fi wá bá ẹ. Eléyìí tá a gbé fún ẹ náà, a ní pé kó kan ti máa fi refresh ni.
Eléyìí kò lè yó mi o.
Wọ́n ṣe fún oúnjẹ
Kò yó mi, ebi ń pa mí. Ebi ń pa mí, bá mi lọ síbẹ̀ kó bá mi ṣètò oúnjẹ mi. Ebi ń pa
This time tó bá ti wá báyà fi bíi pé torí oúnjẹ ló ṣe ń wá sọ̀rọ̀, bó fẹ́ jẹun, bó fẹ́ jẹun, tó bá tún lọ wá tún dì lọ. Ṣé má ṣe bẹ́ẹ̀ lè
Eléyìí kò ṣe wọ́n kàn o.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Tí o bá ti ń bọ̀ lọ́dọ̀ èèyàn bá fi kó máa béèrè oúnjẹ, ó wá kó ní nǹkan tí mo bá yín gbé wá lélẹ̀.
Bọ̀bọ̀ ìdá. Bọ̀bọ̀ ìdá.
Àlàyé Alfa.
Alfa.
Kí ló ń rí ẹ lára? Kí ló ṣẹlẹ̀?
Ìjọ burúkú.
Alfa bóyá. Ẹja ń bá kàn bí tó lọ.
Akànni o.
Irọ́ o.
Akànni o.
Irọ́ o.
Wọ́n ti approve contract yẹn o.
Irọ́ ni.
I swear. Àárọ̀ iná kan pè mí. Wọ́n ní hello. Hello. Wọ́n ní congratulations. Ah, gbogbo just like that. I swear.
Èló ni owó percentage owó tó fẹ́ fún ọ fún?
Àwọn ní àwọn máa san 70 up front.
Irọ́ ni o. 70.
Then they will pay the 30 later.
Ọmọ 70 yẹn gan, owó ti wọlé.
Ọlọ́run, Of course.
Owó ti wọlé.
A máa ṣe gbogbo contract àwọn tó ti rí inú gé nínú ẹ̀kọ́.
Ọ̀gbẹ́ni ilé mi lé ní ìṣá. Èmi báyìí ń lọ ìlú club.
No, stop.
Máa gbé ọmọ gan, máa gbé ọmọ, máa já ìtàn.
Stop ẹ. Why tó máa ṣe báyẹn náà? Gbogbo tí ojú gbọ́mọ jáyé lọ. Àti ìṣiṣẹ́ gan-an gan. Òun tún sọ̀rọ̀ gbọ́mọ jáyé.
Òkè ó ní 70% gbogbo tá a fẹ́ náà tá a jọ wọn kò ju 60 something percent lọ.
Why like that?
Gbogbo tó kù yẹn èyí náà ìyẹn náà a tún mú sára ìtẹ́ ẹ bá dẹ̀ jẹ́ ló máa Wọ́n dẹ̀ kó yẹ wa pé ìta bá tẹnu jẹ tìdí jẹ ní tiwa.
gbé fò. Ìdán burúkú.
Gbogbo tó kù àwọn láwo gbogbo eléyìí àwọn ìyàwó la jẹ fún.
I swear to God. And now tó bá kàn ṣe wàhálà lásán sílẹ̀, ọjọ́ tó bá ti dákẹ́ báyìí.
Oh, get it.
I got you. Let's not forget. You said something on phone. Ó ní daddy ẹ̀. Sorry, daddy wa rather, sorry. Pé àti ìyá Gbà mí rẹ̀.
Yàrá Ìbàdàn bá mi rẹ̀.
Pé àti ìyá ìyàwó ẹ̀ wọ́n fúnra wọn lóyún kò fi taratara yé mi, I don't understand.
Wo Jésù tọrọ fún ẹ. Olóbùkún ní bá mi rẹ̀ o, wọ́n já wèrè gan. Wọ́n dẹ̀ mú ìyá ìyàwó mi, wọ́n dẹ̀ fún lóyún. Kódà gbogbo àdúgbò sì yẹ̀yẹ́ ló ń fi wá ṣe. Kò yé mi. Ata àtọ́jú làwọn méjì o. Bóyá ṣẹlẹ̀ ò yé mi now. Mo dẹ̀ wọ́n á sọ fún ọkẹ́ ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àṣà lè lé wọn fẹ́ kún pàjẹ́. Wọn Yorùbá máa ń sọ pé àlọ́mọ burúkú fẹ́ pàjẹ́. Ṣá máa lé òbí burúkú fún ẹkùn pàjẹ́ báyìí.
Possible. Kò
Now ẹ jẹ́ ká lọ gbalé fún yín ní ọ̀nà tó jìn tàbí kẹ́ ẹ lọ síbi tẹ́ ẹ ti wá. Wọ́n máa yarí wọn ní irọ́ o. Ipe ibi gangan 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 làwọn máa Mo ní ẹ̀dẹ̀ mọ̀ pé mi àti àwọn mi ò tí ì bímọ ẹni ẹ̀ ṣé oore kọ́ńdọ̀ oore ń wọ́tọ̀ ni wípé ọmọ orí ọmọ ló ń pọmọ wáyé, ṣé orí ọmọ àwọn bàbá wa ló máa pọmọ tiwa wáyé ni?
Làwọn máa gbé pẹ̀lú oyún. Bó ṣé ojú ọmọ tí máa ti wọ ládùúgbò báyẹn ni?
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ dáhùn padà sí.
Yẹ́yà mi ló tiẹ̀ wọ́ sí ojú òun tí wọ́n. Àwọn ló fà kọ́ wà lé gbogbo ẹ̀ ti dàrí fún yìí. Ọmọ máa rèdí kiri iwájú dádì ni. Wọ́n ló lẹ̀kẹ́. Mi ṣe ní wò wọ́n ló lẹ̀kẹ́ náà. Àwọn náà sẹ́ẹ̀dì bàbá yẹn. A kàn bú bàbá ni o. Nítorí pé kò sẹ́ni tó máa rí fà tí ò ní jẹ. Ìyá ìyàwó mi ló kọ̀ sẹ́. Ìyá ìyàwó mi ló kọ̀ sẹ́. Aṣọ ọmọ wọn náà máa wọ̀, àná máa wọ 90. Wọ́n máa wọ 90, wọ́n máa wọ gbogbo ẹ̀, á máa ṣe báwọn máa ṣe. Meanwhile, ó dẹ̀ mọ àlàyé ìmukúmu ìpọ̀. Ìmukúmu pọ̀. Tó bá dẹ̀ ti mú ìmukúmu báyìí, wọ́n máa Ṣé kiri ni ìyá ìyàwó mi báyìí náà máa rè di kiri inú ilé báyìí àná ló lẹ̀kẹ̀.
Ẹ kí ló náà wàá wò dédé ìyá ìyàwó ẹ̀ tó mọ̀ pọ́n ló lẹ̀kẹ́?
Ṣé mo fọ́ lójú ni? Ṣé bọ́ máa lọ àdẹ́rì wọn àwò wọn.
Ojú ti ìyá ìyàwó ẹ̀ náà o.
Àwọn kankan ní wèrè.
Káàkiri nínú báyìí.
Òṣì náà ṣe o.
Inú òun náà gùn ṣe dáadáa.
Fàlàyé lẹ̀ tí àlàyé náà ṣe kó parẹ́ ẹ̀ ni. Èmi ò fi taratara blame wọn o. Àná náà ṣe dọ́kì. Níbi ọ̀rọ̀ ti dọ̀rọ̀ kiri báyìí. Gẹ́gẹ́ máa gba máa ríra wa fín ẹ̀yà òní tó ṣe rí mi fín. Kí ló wí?
Baby, baby, easy, easy, easy. My love, my joy. Is wo, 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 sorry. Ní sùúrù. Ṣọ́ì, ṣọ́ì, ṣọ́ì. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé ẹni tó fẹ́ gbàbúrò ẹ̀ wúrẹ́ dáadáa ti ń ṣe? Bùsọ́lá ọmọ yìí dà àbí kí ni ń ṣe ọmọ yìí báyìí? Ṣé àti gbé báàgì náà?
Sórí inú ẹ̀ òdùn ọ̀fẹ́ gbàbúrò, ṣé inú ẹ̀ òdùn àbí? Pẹ̀lẹ́, babe, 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 my joy, my love, my babe, my sugar.
Sórí ọmọ tó bá lọ́gọ̀ọ́ ni máa ń níyàn lára báyìí. Ọmọ fẹ́ lọ́gọ̀ọ́ ní ọjọ́ bá bẹ̀rẹ̀ ni. Pẹ̀lẹ́. Sórí ọmọbìnrin, sórí ẹ̀yìn tí ọ̀fẹ́ rọ̀ eléyìí ọ̀rọ̀. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ẹ ní sùúrù, wọ́n ní sùúrù. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ayọ̀ lọ́sọ̀, ayọ̀ ni. Ṣe pẹ̀lẹ́. Ẹ oh, it's okay. Ṣáì kọ́ ló lóyún, èmi ni mọ̀ pé ṣáì tó ti pè tó mẹ́rin. Má jẹ́ kí n máa rorò kúrò. Pẹ̀lẹ́, a ó sì.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.